Ẹ má jẹ́ á sáré kọjá Ọlọ́run o. Ẹ má jẹ́ kí a ṣẹbọ látàrí pé Ọlọ́run ìkẹ́ lọ́mọ abẹ́lómi, ọkùnrin ní ń wá kèrí, obìnrin ní ń wá kèrí, Ọlọ́run lòun lòun ń ṣe o. Nípa báyìí, kéèyàn wá ntí Ọlọ́run ló lè ṣe kọ́ wá lọ́dọ̀ ẹ̀dá èèyàn nínú rẹ̀ bọ ni o. Àtẹ̀bọ ńlá, àtẹ̀bọ kékeré, Olúwa kó má ṣà yọ gbogbo wa ń bẹ̀. Ọlọ́run kó wá bá wa pa iná àdẹ́bọ rẹ́. Ẹ dákun, ẹ sàmì. Àbá àfẹ́ kí iná àdẹ́bọ parẹ́ ni. Ọlọ́run má ṣà bá wa pa iná àdẹ́bọ rẹ́. Ọlọ́run má ṣà bá wa pa iná àdẹ́bọ rẹ́. Ó tún wá kọ àdúrà kan o. Ọlọ́run má ṣà bá wa gbé súnà nẹ́bì ga. Ọlọ́run má ṣà bá wa rẹ́ bídíà Ṣétánì lẹ̀. Ẹ sàmì. Abẹ́nìkan bẹ tó fẹ́ kí bídíà Ṣétánì ọmọ ga ni kọjá ẹ̀ lé wí láwùjọ yìí. Alhamdulilayi, gẹ́gẹ́ mo ti wí níbẹ̀rẹ̀, ẹ dákun, ohun tó múnú yẹn dùn púpọ̀ ni gbogbo ẹni tọ́lọ̀ ń fi ṣe oríire òní, Ọlọ́run níjà sórí ibú. N tó dùn mọ́, ẹ wò kí ẹ wò sàlẹ̀ kápọ̀rọ̀ súnà, ọ̀rọ̀ àkídà ni wọ́n pè yẹn sí nílẹ̀ Yorùbá, nílùú wa ńlọrin. Alhamdulilayi, làwọn èèyàn orí bi jókòó. Ọlọ́run níjà máa padà sí aburú. Ọlọ́run tó fi ọ̀nà yìí mà wá yóò jọ ọ̀rọ̀ wá lọ́rùn. Gbogbo yìí tó kù díẹ̀ díẹ̀ lọ́wọ́ nkálukú wa, àtàlásokọ́ àtàlásorọ̀, Ọlọ́run ó gba gbogbo ẹ̀ kúrò lọ́wọ́ wa. Àtàlásomọ́ra, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ó gbà. Sáà má jìnnà sírù jókòó yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀ ní òkú tọ́lọ́wọ́n wàá fi orí àwọn bàbá ní àtàládé mọ́fìlà, àtàlásomọ́tẹ̀sùbá ẹ̀sìn òṣè kà á mọ́. Wàláhì, bó ti rí nu anabi òsè kan nu gbogbo ń dá wí sallallahu alayhi wa sallam. Ntọ́ wa tó àwọn tànà tí wọn ò fi nídìí gbogbo ń ta kàkálẹ̀ yìí, Ọlọ́run ó jò tó àwa náà. Ọlọ́run ò ní lé wa dépò tá a sáré àsápajúdé. Ọlọ́run ọba gbogbo dọ́kítọ̀rù ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan lórí rédíò ń jò ní ara àbòsí Yorùbá. Èmi ń gbọ́ nílé ń jọ̀hún ẹni àti ẹ̀sẹ̀ bí àwa tẹ́ mọ̀ pé àwọn ṣòkòtò fífò fífò nìkan ní ń pé ẹ mẹ́sàsókọ ẹ mẹ́sàsórọ̀ ni. Àbí bá a ti gbọ́ táwọn rédíò Kwara náà ń pé ọkọjá àgbékọ́ kìí ṣẹgbẹ́
Kì í ṣẹgbẹ́ káfíńtì kan mọ́lẹ̀.
Kìí ṣẹgbẹ́ àrìmọ́lẹ̀. Allahu akbar. Òdodo ni. Antaqahumullahu alladhi antaqa kulla shay. Ọlọ́run ló fi sí wọn lẹ́nu. Ẹ tún gbọ́ lẹ́nu àwọn tí ò kéwú, ẹ gbọ́ lẹ́nu àwọn tí ṣòkòtò wọn ń wọlé, ẹ gbọ́ lẹ́nu àwọn tí ò nírùngbọ̀n. Kọ́mọ́dà bí gbàtẹ́ gbá wọn yìí nìkan wàhálà wọn pọ̀. Bí ẹ bá sí rédíò Kwara yọ gbọ́ àwọn tí ò kéwú ní wí fitratullah, àdámọ́ Ọlọ́run ni àwọn náà mọ̀ wọ́n wí tán. Antaqahumullah alladhi antaqa kulla shay. Ọlọ́run kọ́ mọ́sá ṣe àlékún dáadáa wa o. A dúpẹ́ fún yín púpọ̀ pé àwọn jama yìí pè yín, ẹ sì dáhùn. Ọlọ́run lẹ dá lóhùn, Ọlọ́run ó dá gbogbo yín náà lóhùn. Ọlọ́run ò ní jẹ́ ká máa padà sí aburú. Ní ìbẹ̀rẹ̀ àti máa wá wáàsí irú wáàsí yìí pẹ̀lú ògo Ọlọ́run, àpẹẹrẹ rẹ̀ ń dáadáa, Ọlọ́run ó jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan yẹn mọ̀ àpẹẹrẹ rẹ̀ lóore láàrin lára àwọn ọmọ, lára àwọn ọkọ ìyàwó, àìgbọ́n, àbúrò, Ọlọ́run ó jẹ́ kó wọ́n mọ̀. Ọlọ́run ò ní jẹ́ ká máa padà sí aburú. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Akbar, Allahu akbar.
Allahu akbar. Adúpẹ́ fún Ọlọ́run Ọba o. Àwọn bàbá ń kí àwọn dókítà. Ọlọ́run kó bá a dúpẹ́ fún wọn, kọ́lọ́n kó jẹ́ kí ó ṣe wá ní àǹfààní. Ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí nù, ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Olúwa kó bá a dúpẹ́ fún yín, kọ́lọ́n kó gbà lẹ́sìn. Àwa tí a jòkó gbọ́ náà àtàwa tá a dúró gbọ́ náà, Ọlọ́run dákun kó san án lẹ́san rẹ̀, kó jẹ́ ó wúlò fún wa. Ohun tí ẹgbẹ́ yìí, Foundation for Islamic Awareness, ntí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni pé kọ́lọ́n jẹ́ ó wúlò fún wa, kọ́lọ́n kó wá fi san gbogbo alẹ́ san dáadáa. Ẹ dákun, ní abẹ́ eléyìí, a gbọ́dọ̀ kí àwọn èèyàn wa kan káàbọ̀ sórí ìjòkólẹ̀ yìí. Ó sì dùn mọ́ mi pé àwa ará Ìlọrin náà a jáde tán yányán láti wá.
Torí bàbá jáde báyìí, ojú ọmọ tiwa pẹ̀lú báwọn èèyàn ṣe tún wá látẹ̀kọ́. Ọ̀run dàkú bá wa dúpẹ́ fún yín. A kí àwọn dókítà wa, Dr. Siraj, àwọn Dr. Siraj Bilal Al-Asra Kalbas tí wọ́n wá láti ìlú Ìwó, jazakumullahu khair. Bẹ́ẹ̀ la tún kí àwọn lọ́ọ̀yà wa, àwọn lọ́ọ̀yà Abdulmi Kawu àti àwọn sheikh wa, Sheikh Abdulrazak Alamin. A fi àsìkò yìí kí àwọn àlejò wa náà láti Èkó, àwọn ẹnjìnìà Nasir Abdulrazak àti ẹnjìnìà Eskil àti àwọn Alhaji White àti Alhaji Muhammad. Bẹ́ẹ̀ náà la tún kí àwọn Alhaji Abdulgani Abdulmajid Alaro, a kí àwọn náà àti àwọn Dr. Yaya Suraka, kọ́lọ́kọ́ bá wa dúpẹ́ fún wọn. Nísìnyí níta gbọ́ yìí, bọ́yọ̀ kan méjì a lè gbàgbé ń bẹ́. Àwọn ìmáàmù wa Sheikh Abdulhamid, àwọn ni wọ́n bá wa sọ díẹ̀ lára ń tá a gbọ́ láti Èkó. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين، لا نوصي الثناء عليه هو كما أثنى على نفسه، والصلاة والسلام على سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه والتابعيه إلى يوم الدين. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kí a gbèrò pé a fẹ́ jókòó yìí, tọ́lọ́run sì ní kí ó ṣe é jó. A kí àwọn sheikh wa fún àwọn ọ̀rọ̀ oníyebíye tí wọ́n bá wa sọ, tó ṣe pé irú rẹ̀ ó wọ́n púpọ̀ ní àsìkò yìí. Kọ́lọ́run ọba dákunjọ́ jàre, ọba tó ti ń fún wọn sọ bọ̀, kójọ jàre kó túbọ̀ máa fún wọn sọ. Àwa tá à ń gbọ́ náà, kọ́lọ̀ wá jẹ́ ó máa ṣe wá láǹfààní. Torí mo rí nínú gbólóhùn Ìmáàmù Ghazali tó sọ pé an-nasihatu sahalatun wal-mushkilu qabuluha li'annaha fi madaki muttabi'il hawa murratun. Ó ní ká ṣe wàásù fún yàn, ó rọrùn gan, ó easy, àmọ́ àti gbà á kéèyàn ó gbà á kéèyàn ó lò ó lóṣòro gan o. Torí pé tó bá dórí ahọ́n àwọn tí wọ́n máa tẹ̀lé fẹ́nu wọn bí àgbo lórí, ó korò lórí ahọ́n wọn. Àwọn abẹ́lọ́hún kọ́lọ́n dákunjọ́ jàre kó fún àwa lágbára lórí ìfẹ́ ẹnu wa, ká lè tẹ̀lé ìfẹ́ ẹnu tọ́lọ́hún. Nínú àwọn ọ̀rọ̀ tí àwọn ṣéèkù wa bá wa sọ, tí màá kàn rọra ṣe tẹlifíṣẹ̀ láti lè rán wa létí àwọn díẹ̀ tọ́lọ́run bá ní kí ipá mi ó ká. Wọn náà ni pé wọ́n bẹ̀rẹ̀ láti ibi ìtumọ̀ orúkọ tí a fi ń pe Ọlọ́run, pé ká pe Ọlọ́run ọba ní Rọ́bù àti ká pe Ọlọ́run ọba ní Allah, ẹ̀yẹ pé ìláhù. Wọ́n ní Rọ́bù, ìtumọ̀ rẹ̀ mẹ́ta ni wọ́n sọ fún wa. Naam, wọ́n ní ìtumọ̀ mẹ́ta ni. Wọ́n ló lè jẹ́ pé sọ́ìbù ṣe ẹ̀ tó ní nǹkan, àbí kó máa jẹ́ as-sayyidul muta, ẹni tí ó jẹ́ aṣíwájú fún ni tá a lè kọ àṣẹ tá a ń tẹ̀lé, àbí kó jẹ́ al-muslih li shay, ẹni tí ń tún nǹkan kan ṣe. Yẹn pé tá a bá ti pé ẹnìkan ní Rọ́bù, ìtumọ̀ mẹ́ta yìí ni ó wà ní ẹ̀yìn ẹ̀. Àwa lè pe Ọlọ́run kó máa túmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Bákan náà, gbólóhùn Rọ́bù, wọ́n ní tá a bá ti fu alifu wa láàmù sí, tó bá ń jẹ́ àrọ́bù, kò gbọ́dọ̀ jẹ́ ẹlòmíì ní ń jẹ́ àyàfi Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá wa. Wọ́n pìtàn láwọn oríṣiríṣi àwọn ìtàn fún wa. Nínú ẹ̀ ní ìtàn kọ̀lọ̀kọ̀lọ̀ tó tọ̀ sí orí òrìṣà, tí ẹni tó ń sin òòṣà wa tàtà rẹ̀ wá ṣe làákàyè wípé a ṣé Ọlọ́run tèmi ń sìn ni kíní ń tọ̀ lé tí ò lè kọ̀ fún kíní náà pé kó mọ́ tọ̀ lé ń lérí mọ́.
Tó sì tàta rẹ̀ tó gbà tọ́lọ́run ntàwa náà ó rí tí ó jẹ́ ká lè kọ́ tí ó dá sílẹ̀ tá a lè máa fi tẹ̀lé tọ́lọ́run. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre kó fi hàn wá, kó wá jọ́nà tó rọrùn, kó má jọ́nà tí ó nira. Bákan náà wọ́n sọ fún wa wípé a gbọ́dọ̀ máa gba àṣẹ látọ̀dọ̀ ìmáa gba àṣẹ látọ̀dọ̀ nǹkan kan tó yàtọ̀ sí Ọlọ́run. Wọ́n ní ẹbọ ṣíṣe ni. Ọlọ́run ọba, ọ̀nà tá a tún lè gbà mọ́ Ọlọ́run òun náà ni wípé ẹni tí ó bá ń jẹ́ Ọlọ́run kò gbọ́dọ̀ jẹ́ pé òun ó tún ṣe máa lọ gbàṣẹ lọ́wọ́ ẹnìkan, kò sì gbọ́dọ̀ jẹ́ pé Ọlọ́run yóò wá jẹ́ ẹni tí òun ṣẹ̀ṣẹ̀ bí sáyé. Tó bá ti jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ bí sáyé ni ó túmọ̀ wípé ẹni tó bí yẹn gan ó jù ú lọ. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sì fi yé wa wípé ìpìlẹ̀ gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn fọlọ́run òun náà ni tawhidullah ta'ala, ká gbà pé Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo ni, ká má ṣe èméjì, ká gbà wípé Ọlọ́run ọba kò pé méjì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa náà ni a gbà bẹ́ẹ̀ wípé Ọlọ́run ọba la máa ń sọ bẹ́ẹ̀ wípé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, a tún ní àwọn nǹkan míì tí a tún gbọ́lá fún. Nítorí àsìkò, kí n lọ síbi èyí tí àwọn sheikh tí wọ́n fi gbé ẹ̀yìn mọ̀hádàrà wọn náà, tí wọ́n sọ fún wa wípé àwọn oríṣiríṣi ọ̀nà tí à ń gbà láti máa ṣẹbọ sọ́lọ́run. Àkọ́kọ́ nú ẹ̀ òun ní ìmọ̀ pe nǹkan míì tí kìí ṣe Ọlọ́run. Gbogbo ìgbà tí èèyàn bá ti ń pe nǹkan kan tó ṣe yá kinní kan tí kìí ṣe Ọlọ́run ọba ni ó pè wọ́n ní ẹbọ ṣíṣe ni à ń ṣe fún à ń ṣe sí Ọlọ́run. Nínú ẹ̀ náà ni ká nífẹ̀ẹ́ nǹkan kan, kífẹ̀ẹ́ yẹn wá pọ̀ kó ju Ọlọ́run ọba lọ. Tó bá sọ fẹ́ lómi pé báyìí ni Ọlọ́run ọba wí, tó bá ti tako nǹkan tí sẹ́wù rẹ̀ sọ, ó gbà pé òun ò ní tẹ̀lé. Irú eléyìí nǹkan tó burú púpọ̀ ni. Gbogbo ọ̀rọ̀ náà ni wọ́n ti bá wa sọ. Kọ́lọ̀ ń dákunjọ́ ọjà kó jẹ́ kó ṣe wá ní àǹfààní. Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, ìwọ̀nba díẹ̀ téèyàn bá ti gbọ́, tọ́lọ́n bá ní kó ṣèyàn láǹfààní, ó ti da púpọ̀. Èrè ayé àti tọ̀run, Ọlọ́run dákunjọ́ ọjà jẹ́ kó kárí mbẹ́. Ọlá la ilaha illallah, ọlá àánú Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Alhamdulilayi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, a dúpẹ́ fún àwọn ìmáàmù wa tí wọ́n tún rán wa létí gbogbo tí a ti gbọ́. Jàmá, alhamdulilayi rabbil alamin, a dúpẹ́ fún Ọlọ́run Ọba ní orúkọ gbogbo jàmá. Wọ́n ní ká dáhùn ká dúpẹ́ fún yín púpọ̀ ipe nínú àwẹ̀ la pè wá tá a pọ̀ báyìí. Àròyìn bóyá torí pé àwẹ̀ la fi ṣètò Ọlọ́run gbà náà ni. Àtúnwá rí i pé kọ́dà pípọ̀ wa nígbà tí èsè inú àwẹ̀ gan tún wá ju inú àwẹ̀ lọ. Alihamudulilayi rabbil alamin. Wọ́n ní ká kí wa púpọ̀, ká dákun iṣẹ́ olóore tá a wá fi bọ́ náà rẹ̀, ká dákun ká máa gbìyànjú síwájú sí ni. Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo wa. Lérí eléyìí náà fi náà ká sọ fún wa pé ìbéèrè tá a gbà pọ̀, àmọ́ gbogbo ẹ̀ láti kọ́ kalẹ̀ tí ò ní sọnù lágbára Ọlọ́run. Tí ìdánilẹ́kọ̀ọ́ bá wá fún ẹ̀mẹ́ta tó lóṣooṣù tá à ń ṣe yìí, tó bá dóṣù mẹ́ta tá a bá ṣe é, oṣù kẹrin tá a ṣe, á wàá fi kalẹ̀ fún ìdáhùn lásán, insha Allah. Gbogbo àwọn àfọwọ́ pọ̀ ní àyín sámú tí wọ́n mọ̀ wá dáhùn rẹ̀ léríṣiríṣi fún wa lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ bíi mẹ́ta tóṣù mẹ́ta tá a bá ti ṣe sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kẹrin, ìdáhùn sí gbogbo àwọn ìbéèrè tá à ń gbà nínú àlá máa fi ṣe lágbára Ọlọ́run. Torí náà, ẹ dákun, ẹ má bínú sí wa pé a lè dáhùn àwọn ìbéèrè wa ní òní. Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bá a sọ fún wa pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ padà máa gbọ́ lérí rédíò Kwara ní Kwara State, lọ́yọ̀ọ́, lẹ́kọ̀ọ́, lórí ètò Asiratul Mustakim. Ẹ máa gbọ́, ẹ bá ti ń gbọ́ Asiratul Mustakim, ètò tí Foundation for Awareness, for Islamic Awareness, ètò tí wọ́n ń salágbàtẹ̀rù ẹ̀ ní. Lágbára Ọlọ́run, a ó padà máa gbọ́ nọ́mbà tá a fi máa pè wá sérí ètò yìí, tá a sì máa béèrè dàrẹ́ẹ̀tì ní live, tá a sì máa dá wa lóhùn lágbára Ọlọ́run. A padà máa sọ fún wa kọ́lọ́n kó ṣe ní rọrùn. Nísìnyí, lágbára Ọlọ́run, ní ìdánilẹ́kọ̀ọ́ tóṣù tí ń bọ̀ wá yóò wáyé ní on 23 January, níjọ́ Sunday, 23 January, ní ọjọ́ Sunday náà ní ìdánilẹ́kọ̀ọ́ mi ò tún wá lágbára Ọlọ́run. Ká sọ fáwọn tá a ti gbọ́, àwa tá a ti ń wá náà, ká mọ́sálẹ̀ kò wá ní ìjọ náà, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn.
Lábẹ́ eléyìí, ẹ dákun, àwa tá a fi béèrè ránṣẹ́, ká má káàárẹ̀ láti máa fi béèrè míì ránṣẹ́ sí wa, torí pé ètò tá a sì lérí rẹ̀ ní lágbára Ọlọ́run. Lágbára eléyìí náà, ètò kan tí wọ́n máa ń ṣe nílọrin bíbá yìí tá à ń pè ní Haza Bayanu Linnas yóò tún wáyé ní ọjọ́ kejì oṣù January náà ni ó wáyé, níbi tẹ́ ẹ ti máa gbọ́ Haza Bayanu Linnas ní ọjọ́ kejì oṣù January tí ní ìjọ mẹ́jọ náà nù, inshallah, Sunday ìjọ mẹ́jọ, wọ́n ní kẹ́ ẹ pàdé Haza Bayanu Linnas. Àmọ́ ti foundation tá a máa ṣe lásìkò yìí níbí báyìí ní Sunday on 23 January iná ló wọ́n wáyé, kọ́nà kó ṣe nírọ̀rùn. Wọ́n ní ẹni tó ní mọ́tò yìí, AA 16 FF, wọ́n lẹ́ni tó ní mọ́tò yẹn kó dáǹkó wá gbé kó lójú ọ̀nà, ó ti ń fa ìnira fún àwọn èèyàn. Ní ìsìn a ké sí Dr. Lukman Babalọlá láti University of Ìlọrin, àwọn ni wọ́n bá wa ka àwọn ìbéèrè tí wọ́n ti gbà wọlé. Bismillah. Ẹ jọ̀ọ́, ta ló ní kíì tó sọnù yìí o? Wọ́n ní kíì kan sọnù, ta ló wá kíì?
Ẹ jẹ́ sọ di márùn márùn.
Hey, Mike. Ok, ó bẹ lọ́dọ̀ mẹ́.
Wọ́n láwọn ìbéèrè kan sí ká sí márùn péré, àbí bí àwọn ti pọ̀ jù. Salamu alaikum. Ìbéèrè alákọ̀ọ́kọ́ níbí, wọ́n ní oníbèrè ní ǹjẹ́ ènìyàn lè jó nǹkan pọ̀ fún wíwá àrísìkí àti ọjà títà láì lo nǹkan tí ó jẹ́ èèwọ̀? Ó ní ǹjẹ́ èèyàn lè jó nǹkan pọ̀ fún wíwá àrísìkí tàbí ọjà títà láì lo nǹkan èèwọ̀? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ó ní ǹjẹ́ tawhid gbé ìrun kíkí àbí àwẹ̀ gbígbà àbí zaka àbí ájì gan téèyàn bá ti ní tawhid ǹdótó? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ó ní you said in the lecture that Allah subhanahu wa ta'ala will enter into hellfire those who worship other than him and those they worship other than him. What can you say about the Christians and Jesus, the sun and the sun worshippers, the moon and the worshippers of the moon, and then the angels, the worshippers of the angels and the angels? Ẹlẹ́ẹ̀kẹ́. Ok, ṣé kí n dúró báyìí?
Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A tún dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Àlékún kẹ́ Ọlọ́run àti gẹ́ rẹ̀ kó bá anabuwa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé anabi àtàwọn sọ̀hábẹ́ àtàtọ́ bá tẹ̀lé anabi tí èdèjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama.
Bí wọn yí sókè dáadáa.
Ok. Gẹ́gẹ́ bí ìbéèrè oníbéèrè, ẹ dákun, oníbéèrè béèrè pé ǹjẹ́ yẹn lè jó nǹkan pọ̀ mara wọn láì ṣe kínni, láì sí nǹkan haramu ń bẹ, kọ́ wá pé òun fẹ́ fi ṣe àásìkí àbí àhà àbọ́jà títà. Ẹ dákun, ìbéèrè tó ṣe pàtàkì ni. Ìdáhùn sí eléyìí òun ni pé nǹkan méjì òun ni ó yàtọ̀ síra wọn nú Islam, bọ̀tá wa máa ń dà pọ̀. Kí ni nǹkan méjèèjì yìí? Ọ̀tọ̀ ní tíbù, ọ̀tọ̀ ní síhírù. Ọ̀tọ̀ ní tíbù, ọ̀tọ̀ ní síhírù. Ọ̀tọ̀ ní ìṣègùn táwọn olóyìnbó ń pè ní medicine, ọ̀tọ̀ ní síhírù èyí tí túmọ̀ rẹ̀ ń jẹ́ idán. Kí ni ìhà tí Islam kọ sí méjèèjì? Ọ̀rọ̀ dán àti ṣègùn nù Islam ó dàbí ọ̀rọ̀ rìbá àtọjà títà ni. Wa ahallallahu al-bay'a wa harrama ar-riba.
Ọlọ́run ọ̀kọ́ ìṣègùn bẹ́ẹ̀ yẹn bá mọ̀ ọ́, medicine ó jẹ́ modern medicine ní àbí traditional medicine. Àmọ́ Ọlọ́run kọ̀ síhírù, idán, oògùn, Ọlọ́run kọ̀. Kí wàá láàfin mọ̀ yàtọ̀ méjèèjì gẹ́gẹ́ bí ìbéèrè tó ń béèrè yìí. Èmi ò tí ì mọ hospital ni tí wọ́n ti ń tọ́jú ẹni tọ́jà rẹ̀ ọ̀tà. Ẹni ọba mọ̀ kọ́ sọ o, kó fún wa ládìrẹ́sì ibẹ̀. Tó ìpele yẹn ọgbà káàdì kí ló gbé wá ọjà ọ̀tà ni tí ó wàá nírú tábìlẹ̀tì tí yọ jọjọ ọ̀tà àbírú àgbo, torí mo ní traditional náà sẹ̀rí ọkọ̀, èyí tí sẹ̀rí akọ̀ là ń wí ni òun ní tọ́ bá ti ní dán tó ní wùrúwúrú nú. Ẹ dákun, ẹ mẹ́jọ atara wa jẹ̀mọ́, kò sí ni kì í ṣe pàwọn nìkan la mọ̀ tí wọ́n wá pé àgbo kan ní bọ́ba ti mú ọjà ọmọ ta. Ẹ mẹ́jọ ada méjèèjì pọ̀. Bá a bá fẹ́ ṣe ìwòsàn àrùn tí ń ṣe wá, ṣẹ̀ríà Islam rẹkọmẹ́ndì káwọ́ oògùn sáàrùn tí ń bá ń ṣe yàn, ìyẹn là ń pè ní medicine àbí ṣègùn. Gbogbo ọ̀nà téèyàn bá mọ̀ tí èyí bá ti sọ̀nà èèwọ̀, wọn ò gbọ́dọ̀ pé nísìnyí ntí ó mú tí nǹkan yìí lọ àfikọ́ fọtí sí i lápèjúwe, àbó gogoro àbí nǹkankan, àbí lọ wérí èèyàn, àbí egun èkú òkú, gbogbo eléyìí wọ̀ ni. Àkásì má gbàgbé, ọ̀tọ̀ wá ní síhírù, ọ̀tọ̀ ní dán pọ́nbélé. Ntí ń jẹ́ idán, wọ́n ní ma khafiya wà latufa sábàbùhù. Ntí wọn náà lè pé ntí wọ́n tó pọ̀ yìí lójú ó di báyìí, ìwọ́gun ò lè explain ẹ̀. Ntí ń jẹ́ dánu ní kúkúrú, bá a bá fẹ́ wọ́ oògùn sírú àwọn ọjà ọ̀tà, ọmọ mọ̀wé kí tó ni àbọ̀mọ̀ ń tọ̀lé, àhà àdúrà lèèyàn máa ṣe, àbẹ̀yàn ọ̀rọ̀ mọ̀ bí àdúrà ẹ. Àwa làá sì ń lose opportunity tó pọ̀ nílẹ̀ Yorùbá. Kò sí tí èèyàn ń wá tí ò ní rí nu adìyàtò nàbí yìí sallallahu alayhi wa sallam nínú àdúrà tá nàbí máa ṣe ajẹ́bí dán. Bí nǹkan báyìí bá ń ṣe ọ́ báyìí ni ó ṣe. Kódà bóyá pé tíra tá à ń pè ní al-adhkar tálí ìmáàmù Nawawi tó ṣe jáde tó fi sọmọ ayé lóore nìkan lèèyàn ní wàláyé ó tó, àbí Hisnul Muslim láwọn tí ń bẹ́ ń tòsí. So eléyìí ni ẹ jẹ́ ká fiyèsí, Ọlọ́run ọbọ̀ ṣamọ̀nà wa. Àwọn chairman wa ní kí n fún wa ní ròdùnú pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ yìí ètò kan wáyé tí ó máa jẹ́ lórí àtibul ìsìláàmì. Kí ni sẹ̀ríà faramọ́ ń pa àṣègùn? Kí ni sẹ̀ríà faramọ́ nípa ìṣègùn? Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run lecture tí ó wà lórí eléyìí nìkan láìpẹ́, àbí bóyá ńjọ́ mẹ́jọ azábàyánu lè nọ́ọ̀sì náà yọ wáyé mbẹ̀ náà insha Allahu ta'ala. Naam. Kí ni ìbéèrè kejì? Naam. Aha. Oníbèrè yìí ní ǹjẹ́ tàwíìdì gbé ìrun? Mo rò pé ntọ́ fẹ́ sọ ni pé kéèyàn ó ní tàwíìdù ẹ́ kọ́ wa ní òun ò ní kírun, òun ò ní sin lọ́hùn. Àti dáhùn rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pọ́ fẹ́ ní tàwíìdì rùbùbíyà, ọkàn fẹ́ mọ̀ pọ́ lọ́hùn jọ́ lọ́hùn, àmọ́ kò fẹ́ sin kínni, kò fẹ́ sin lọ́hùn. Mo nírú eléyìí làwọn Abulahabi, Abulahabi, Abujahali, irú tàwíìdì táwọn nínú irú tàwíìdì bẹ́ẹ̀ ò lè làyàn lọ́dọ̀ Ọlọ́hun. Ẹni tó ní tàwíìdù ó gbọ́dọ̀ sin lọ́hùn, ìtumọ̀ tàwíìdù lùlùhíyà nìyẹn. Ní kúkúrú, bẹ́ẹ̀ yẹn bá ní tàwíìdù àrùbùbíyà tọ́mọ̀ pọ́lọ́hún lọ́lọ́hún, túláàsì ní kó wá sin Ọlọ́hun ọba yìí nìkan ṣoṣo. Wallahu ta'ala a'lam.
Alhamdulilayi rabbil alamin wa akhiru dawana alhamdulilayi rabbil alamin. Gẹ́gẹ́ bí ìṣesí wa pé tá a bá fẹ́ dìde báyìí, ẹ tún jẹ́ ká gbọ́rọ̀ Ọlọ́run láti dìde. Ọlọ́run kó bá a dúpẹ́ fún gbogbo wa. Ẹ má jẹ́ á gbàgbé pé ìdánilẹ́kọ̀ọ́ yìí ti ń bọ̀ wá 23 January Sunday nínú oṣù January, kára ká pàdé wa. Àfáwà Hussein wọ́n bá wa ka Quran tí a fi dìde nísìn. Bismillah.
Dákun, ẹ má ti jẹ́ ká dìde o, ẹ dákun. Ìṣẹ́jú kan náà.
أعوذ بالله من الشيطان الرجيم. لا إكراه في الدين. قد تبين الرشد من الغي، فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها، والله سميع عليم.